Tó fún ara ní ìlera òní healthy food. We have healthy food based on different environment, based on different organization, based on different region. We are in Africa, precisely Nigeria. There are some foods common in this country that are not common in other countries. So when we are talking of healthy food, we cannot be eating mostly foods that are foreign. So we are going to have some foreign fruits that we are going to introduce this morning. But I want us to come with me. As our vendor has said that time that in good health, God promised for us that we should be in good health. Not just only that, even in the beginning, when God created heaven and earth, He created the plants and the food we eat. Let's see Genesis chapter 1 verse 29 before we continue. Genesis 1:29. If you are a fast reader, you can read from there. Genesis 1:29.
And God said, Behold, I have given to you every herb giving seed which is upon the face of all the earth, and every tree in the which is the fruit of a tree yielding seed. To you it shall be for meat.
Yes. God has given us every herb, every seed, every tree from the beginning. So if God has given us all this, why can't we make use of it? So any food are the natural food that God has given us. Àwọn oúnjẹ tí Ọlọ́run dá fún wa, àwọn nǹkan tí a ń pè ní healthy food yẹn. Kì í ṣe oúnjẹ inú agolo, kì í ṣe oúnjẹ tí wọ́n ti fi kẹ́míkà sí, kò ní ṣe àwọn eléyìí tó ti fi oríṣiríṣi mọ́, ṣùgbọ́n àwọn healthy food bíi pé kí á kàn ní lọ sọ́jà ká ra ẹ̀fọ́ tó jọjú tó ṣiṣẹ́ fún ara, a máa débẹ̀, a máa sọ gbogbo àwọn iṣẹ́ tó ń ṣe àwọn healthy food yẹn. Bí èso cucumber lélẹ̀ tí Ọlọ́run dá, oníṣẹ́ tó ń ṣe lára. Eléyìí náà wọ́n pè ní pear, oníṣẹ́ tó ń ṣe lára. Àwọn oúnjẹ tí Ọlọ́run dá ni. Carrot, oúnjẹ tí Ọlọ́run dá ni. Plum, ẹni tí ò bá mọ plum, ẹ lè fi mọ orí table kẹ́ wá wò ó. Èso yìí jẹ́ èso tó wà ní ìlú àwọn Europe, wọ́n ti máa kó wọlé. It's not common in our country, but it's available in the country. This particular seed that you are looking at it, as small as it is, very very good. It's what I've tested, it's what I've used, and I saw the value. What is this one doing, this little fruit called plum? When you are weak, just wash it and chew. Immediately, before 5 minutes, I'm not exaggerating, that weakness will go. If you are feeling heavy, ara mi wúwo ní mi mọ̀ bó ṣe ń ṣe mí, just wash this fruit, chew it, and you will get ease. All the food in your system will digest and you will be okay. The same one this plum does, this our bitter leaf also does. Gbogbo wa la mọ̀ ewúro, we all know ewúro. This ewúro, which we call bitter leaf, e is good to have it around you. If you have bitter leaf, in fact, you will not be falling sick. We are talking of healthy food. Everything is not medicine. Everything is not going to see doctor. Everything is not have medicine to use. Do you know, after a long time, especially when you are reach the age of 40, 50, 60, by nature, your body will not be the same again. It can't be the same. Because we have worked all these years, the body is weak. If you are the type that you always have weakness every morning, ẹ má bínú o, ṣé gbogbo ara tó ìbò? Mo sọ̀rọ̀ nípa àwọn oúnjẹ tó ń ṣara lóore. Ọlọ́run dá gbogbo ẹ̀ fún ìwúlò wa. Mo bẹ̀rẹ̀ láti lè nípa àwọn ewé tó wà níbẹ̀ yẹn. Ewé ọwọ́ mi yìí, òní ewé ewúro. Ó yẹ ká máa ní nílé. Ẹ̀dà ká pè sí àgbègbè wa àbí ká gbó ká rọ́ sínú ìgò ó wà nínú fíríjì wa. Tá a bá dẹ̀ mọ̀ pé torí iná tí ò sí, tí ò regular yìí, a lè máa bọ̀ ọ́. Tá a bá bọ̀ ọ́, omi ẹ̀, ẹ jẹ́ ká rọ́ sínú ìgò àbí inú bottle. Every morning, 1 minute, just drink it.
You will be healthy, you will be strong. Even when you are tired, tẹ́ bá mú ẹ máa ara yín máa ṣe pípé. The same thing tí ewúro ń ṣe, òun náà ní pump mo fi hàn wálẹ̀ kan yẹn. Nǹkan tó ṣe náà nìyẹn. Àwọn oúnjẹ tí Ọlọ́run dá, Ọlọ́run náà dá gbogbo ẹ̀ fún ìwúlò wa, àti ewé, àti egbò, àti igi Ọlọ́run dá. Ẹ jẹ́ ká mú lò. Ẹ má jẹ́ ká kàn sọ pé ẹ kò ṣe kankan. Omi tá a máa mú yìí, ẹ má jẹ́ kó máa wọ́n wa. And let's make sure that our water is healthy. Kó omi yẹn kó jẹ́ omi tí ó clean. Ká kàn má kàn mu omi lásán. Bí omi kànga la fẹ́ mu, ẹ jẹ́ ká rí pé ó pure. Bóyá pure water ni, ẹ jẹ́ ká rí pé ó pure, torí kìí ṣe gbogbo pure water ló pure. Bóyá bottle water ni, ẹ jẹ́ ká rí pé ó pure. Tá a bá ṣe gbogbo eléyìí, a rí pé a máa wà ní ìlera pípé. So mo fẹ́ ṣàlàyé àwọn oúnjẹ yìí tí Ọlọ́run dá fún wa ní oríṣiríṣi ọ̀nà. God gave us all this food. All the food tí Ọlọ́run fún wa, ó pé sí three categories. Gbogbo oúnjẹ pátápátá náà jẹ́ is in three categories. One category is that it give us energy. Oúnjẹ tá à ń jẹ yìí, àwọn kan fún wa ní okun àti agbára, give us energy. Àwọn kan máa ń tún àwọ̀ ara wa ṣe. There's something we call cell in our body tí a lè fojú rí. Gbogbo bí Ọlọ́run ṣe dá wa tó so gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wa, the little part tó so pọ̀, òun là ń pè ní cell. The smallest part, the smallest unit of the body is cell. Bí Ọlọ́run ṣe so pọ̀ yìí, bá bá ṣe ń dàgbà sí, àwọn cell yìí wọ́n máa ó máa gba ó máa rẹ̀ wọ́n. Olóòpàá tí ẹgbẹ́ tó bá ti ń rẹ̀ wá, a máa wọ̀ pé kí ló ń ṣẹlẹ̀. A ní oúnjẹ tó yẹ pé ó máa tún repair gbogbo àwọn body cells yìí. Ó máa jẹ́ kí àwọn body cells yìí kó tún gba òmìnira. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọdé wọ́n ṣe ń dàgbà, wọ́n nílò àwọn oúnjẹ tó máa mú wọn dàgbà. Àwọn oúnjẹ tó mú wọn dàgbà yìí, àwọn oúnjẹ ìwọ̀n yẹn là ń pè ní proteinous food. Proteinous food ó ní àgbà àwọn oúnjẹ tó mú yàn dàgbà. Ọmọdé á jẹ́ kó ọmọdé dàgbà, káwọn ọmọ àwọn àgbàlagbà á jẹ́ kí gbogbo àwọn cells tó ti kú àbí tí ò ní okun mọ́, á jẹ́ kí ó ní okun. So the proteinous food, as it repairs body tissues in adults, it makes children to grow. What are these proteinous food? Àwọn oúnjẹ bíi ẹran, meat, fish, egg, legumes, crayfish, prawns, and so on. All this will make somebody to grow in children and repair body tissues in adults. And àwọn oúnjẹ yìí náà wá ṣe sọ pé protein food yìí, ó jẹ́ kí ara kó dàgbà sí i. Ó dẹ̀ tún gbogbo àwọn àgọ́ ara ṣe fún àwọn tó ti ń dàgbà. Kì í wá ṣe gbogbo oúnjẹ yìí ni a gbọ́dọ̀ máa jẹ tó bá ti dàgbà. Take for example, tó bá ti dàgbà from age 40, you don't need to be eating meat again, this red meat. Why? Because this red meat does not digest on time. Tó bá ti wọnú ara wa, kò kí tètè digest, kì í tètè, because oúnjẹ kó tó ṣiṣẹ́ lára gbọ́dọ̀ digest. Tá a bá sọ nípa digest pé a gbọ́dọ̀ wó oúnjẹ yìí pẹ́kẹ́pẹ́. Ohun nínú tí Ọlọ́run fún wa ni pé tó jẹ bá ti dé wa, àwọn machine wà nínú wa tó yẹ kó máa wó palẹ̀. Ẹran kò kí wó palẹ̀ ní inú àwọn àgbàlagbà mọ́, torí pé àwọn tá a pè ní cells of the body, they are very weak. They are not strong like the children of age. And again, àgbàlagbà ò kí sáré kiri bí àwọn ọmọdé ṣe ń sáré kiri. Torí bẹ́ẹ̀, àgbàlagbà, ẹ má jẹ́ ká jẹ ẹran mọ́. When we are talking of healthy food and living healthy, tá a bá fẹ́ wà ní àlàáfíà, tá a bá ti pé age 40, please depart from meat. If at all you want to eat meat, this part of the meat you should eat: liver, àwọn ẹ̀dọ̀ tó yẹ pé kò strong, àwọn ẹ̀rọ yẹn ká máa jẹ, àwọn bí inú ẹran, àwọn bí abọ́dì, àwọn bí ṣàkì, àwọn yẹn ló yẹ ká máa jẹ tá a bá ti ń dàgbà. Ká lè máa jẹ ẹja. And the type of fish, you can grill your fish, you can boil it, but not fry. Don't eat fried fish. When you eat fried fish, you have to make sure that it digests very well, and you have to make sure that you take some things to make it digest. What are the things that make food digest? Water. I showed us cucumber. If you are the type that you don't like drinking water, àwọn mìíràn wà ní tèmi báyìí, wọn láì láti máa mu omi. Ẹ jẹ́ ká wá cucumber yìí, ẹ jẹ́ ká gbé ká máa gbé sínú omi wa. It will help us to be drinking water.
Or your bitter leaf, boil it, drink the water regularly. It will help digestion in your system. No matter what you eat, food must be digested. If food is not digested, then we are not talking of food. We are talking of three category functions of food in the body. I talk about protein food that builds the body. It builds the body for children. It makes the body cells to repair in adults. Then the other one is energy food, calorie food, which is the one that all of us like eating in Nigeria, like eba, semovita, yam, pounded yam, amala, wheat, and so on like that, bread. Yes, all these food are energizing. And it is energizing, it does not mean adults should eat everything. As I said earlier, once you are age 40, there are particular food you should eat, there are particular food you should not eat, so that you can be healthy, so that our body will not be heavy, so that digestion rate in our system can digest very well. Because if food fail to digest, it will not work. Tóúnjẹ ò bá wó palẹ̀ ní àgọ́ ara wa, kò ní ṣiṣẹ́. Tí èèyàn kan bá jẹ ẹyin, for example, boiled egg, fried egg, èèyàn kan jẹ fried egg and yam, èèyàn kan jẹ boiled yam and boiled egg, ẹ jọ̀ọ́, èwo lẹ rò kó máa tètè digest? Boiled egg and yam. Why? Because there is no much calorie attached to it. Kò sí calorie púpọ̀ tó attached to that boiled yam and boiled egg. So tá a bá ti ń dàgbà, ẹ jẹ́ ká sá fún anything fried. Go for grill or go for boil or go for steaming. Okay, let me explain grill, boil and steam. When we talk of grill food, àwọn oúnjẹ tá a máa ń sè nínú oven, àwọn yẹn là ń pè ní grill food, tàbí ká sè é ní orí red charcoal, èédú tó bá ti gbóná dáadáa, ká fi irin sí i, bíi tí àwa yan ẹran àbí kí èèyàn yan ẹja, àwọn yẹn là ń pè ní grilled food. Bíi kí èèyàn yan bọ̀ọ̀lì, ìyẹn là ń pè ní grilled food. Àwọn tó bá ti jẹ́ dàgbà bíi age 40, àwọn irú ọ̀nà tá a lè máa gbà jẹ àwọn oúnjẹ wa nìyẹn. Ṣùgbọ́n àwọn below 40, you can eat anything because your cells are still strong and the rate of your digestion is still simple, you can digest it. So when you are talking of grilled food, those are the food we cook in the oven or on top of our charcoal, red charcoal. Then we can also take boiled food. Oúnjẹ tá a máa ń fi oúnjẹ omi sè, àwọn yẹn ní boiled food. Bí a fẹ́ jẹ plantain now, kí àgbàlagbà plantain wù mí jẹ bí ọmọdé wá fry dòdò kó máa jẹ dòdò. It will not digest. If it digests in a child for 1 hour, adult own can stay 3, 4 hours, it will not digest. And if it does not digest, it will cause sickness in the body. Ó máa dá àìsàn mìíràn sí ara wa. Bóyá ọ̀gẹ̀dẹ̀ wù wá jẹ, ẹ jẹ́ ká boil ẹ̀. You can boil it. Unripe plantain is very rich in calcium, is very rich in mineral, which you can take. Ẹ jẹ́ ká boil ẹ̀ tàbí ká grill ẹ̀, ká yan lórí inú oven àbí nínú charcoal tí a ti dáná sí, ìyẹn fún àwọn àgbàlagbà. But for children like this, they can still eat fried food, it will not affect them. And I told you, we are talking about protein food, energizing food, that is calorie food. Then the other food category is food fight against diseases. Àwọn oúnjẹ tí a máa ń jẹ, mo ní ó pín sí ọ̀nà mẹ́ta tó fi máa ń ṣe wá láǹfààní. Ọ̀nà àkọ́kọ́ ni ó máa ń mú wa dàgbà fún àwọn ọmọ kéékèèké. Ó máa jẹ́ kí àwọn àgbàlagbà èyí tó ti àwọn cell tó ti kú àbí tó ti weak, ó máa jẹ́ kó tún jí pépé padà. It repairs the body tissue. Then I talk about carbohydrate food or energetic food. Those are the food that give us strength. And I said further that even when we are saying some food give us strength, adults, there are some food you should not eat, especially when we talk of adults 40, 50, 60, 70. Don't say, "There's nothing to eat, let me just eat." No. God has given us everything in our possession. No matter how our economy, we will see food to eat.
No matter how we talk of protein food, ẹyin is protein food, fish is protein food, meat is protein food. Crayfish bó ṣe kéré yẹn, the nutrient you gain in crayfish is the same nutrient you gain in chicken. So don't say as an adult, I feel like eating meat, I feel like eating isi ewu, I feel like eating whatsoever thing that cannot digest in your body. Go for crayfish. It will give you essential body building and it will repair the body cells in your system. Praise the Lord. Praise the Lord. I hope you are with me. I'm going to ask questions when I'm done. The other one is to fight against diseases. Àwọn oúnjẹ tó máa ń fa àìsàn pátápátá. Àwọn oúnjẹ tí kì í jẹ́ kí wọ́n ṣàìsàn. Àwọn wọ̀nyí ni à ń pè ní mineral food, à ń pè ní vitamin food. So níbo la ti máa ń rí àwọn vitamin food yìí? Àwọn oúnjẹ wo la máa ń jẹ ká máa ń rí vitamin food? Nínú àwọn èso, àwọn èso tá a máa ń jẹ wọn la ti máa ń rí vitamin food. Nínú àwọn ẹlòmíà máa ní ẹ tó bá tó èso no. Let us remove that mindset from our mouth, from our system. Èso pé oríṣi. Ẹ lè ra cucumber lọ́jà. I think for now, cucumber is, you can see 250, you can see 200, you can see 300, you can see 500. With this one cucumber, if you have it in the house, it's not compulsory you eat it at once. You can divide it into four. Maybe part of your meal, dice it, pour it, your rice especially, as an adult that is already full. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa jẹ rice ní pẹrẹu lásán. Look for vegetable like cucumber, cut it, shred it on your rice, it helps your digestion. Or if you have this pear, ripe one, you can cut it, spread it on your rice. It will aid your digestion. Let's say you don't have this pear, you can have carrots. You can shred it, cut it on your rice. Don't just say, "I want to eat for eating sake." There's an adage they always say, as fuel is to the vehicle, food is to the body. Not just any food, but healthy food. Pé bí a bá gbé mọ́tò kalẹ̀ báyìí, tá a bá ra epo sí, kò lè lọ àbí kò lè mú kúrò ní ojú kan tó wà, isn't it? Wọ́n ní bẹ́ẹ̀ náà ni àwọn oúnjẹ tó ṣara láǹfààní, healthy food that make us to function well, that make us to live healthy life, that make us to live long. If somebody fails to eat healthy, somebody will not live healthy. And if somebody is not living healthy, somebody will not live long. There was a time in my life I was experiencing body pain, serious body pain. I was like, why this body pain, body pain, ara ríro all the time. I you know usual Nigerian mentality, when you have body pain, máa kó paracetamol jẹ, you take paracetamol. Some will say ibuprofen ó ṣiṣẹ́ fast. Wọ́n máa ṣe, there's this one then, ìnáwó tó kọ́ ọkọ̀ tó máa ń pè é dáadáa, wọ́n ní tó bá ti mú báyìí sharp sharp, ara ríro máa lọ. Alábùkún, very good, thank you, sir. All this, we are injuring our system. We are injuring our system. So all this can accumulate to sickness in the body. When you feel body pain, sir, ma, when you feel body pain, ẹ bọ́ sẹ́yìn lé, look for bitter leaf. Boil it if you cannot chew it. Chew it if you can chew. Just take two leaf. Bó ṣe ewé méjì péré lẹ já, ẹ ṣàn, ẹ jù sẹ́nu kẹ́ jẹ, kẹ́ mu sí. Within 2 minutes, you will get strength again. You will get strength again. Let me tell you one secret. As I came this morning, I was not very strong. I was not very strong. I said, "God, I must deliver this message. I must deliver it." Immediately, my spirit just said, "There's bitter leaf at the back of the church." I went there. I brought just two leaf. I washed it. I chew it. And I drank this water. And now I'm very, very strong. I did not take any medicine. No medicine. That is the secret. If you want to live very life, all these herbs that God has given us, herbs, vegetable, fruit, they give us strength and they prevent sickness in our system. Not just preventing sickness, they fight against sickness as well. So the categories of food that God has given us in all this, so the three functions they do: give us energy, Promote good health, and that is the one that promote good health, fight against disease, and also enable us to grow and fight against weak cell. That is the cell that is diminishing. Wọ́n tí a bá ti darúgbó, wọ́n ní kò ní lókun mọ́. Tí a bá ti ń darúgbó, wọ́n ní kò lágbára mọ́. We need to be eating food that will fight against these diseases. And if you are the type that like sugar too much, though they say sugar is energizing, that is for these children. Sugar is for energizing for these children. It's not for us, it's not for the adults. The saving grace I have is that right from my childhood, I don't like taking sugar. I didn't have the type that take sugar, by now I will not be living again. Because so many diseases, once you are at particular age, so many things will be showing face, so many things will be showing face. As you are treating this, you be treating adult. So we discover that sugar is only good for children. If you are taking your pap, please don't add sugar. Initially, it may be bitter in your mouth. After some time, your body will condition to it. And this particular food that we are is common among Africa, especially Nigeria, especially this day that they will say, ah, nǹkan lè kò ní lè mọ́ wa lórúkọ Jésù. Ẹ sọ fún wa pé ìlú ò ní lè mọ́ wa lórúkọ Jésù. Ìlú ò ní lè mọ́ gbogbo wa lórúkọ Jésù. It's not about the money you have, it's about your mindset. Please, adults, stop taking garri. Don't take garri. If you are to take garri, make sure you eat it with protein. Take it with fish, take it with boiled egg, or take it with milk.
Groundnut.
Yes, you can take it with groundnut. But you know this groundnut is not for everybody. Some people react to groundnut. You will see some people will just be having rashes all over their face, rashes over the body. You be wondering what is happening, what is happening. It's as a result of groundnut. Instead of groundnut, take cashew nuts. Take beans with it. You can take it with beans. But in situation you say, ah, there's nothing to eat in the house, let me quickly soak garri. You are damaging yourself. It affects your eyes, it affects your chest. It will get to certain stage, your breathing will be difficult. Àti mí ó máa dìṣòro. Ẹ jọ̀ọ́, àwọn àgbàlagbà, ẹ jẹ́ ká yàgò fún gàrí. Tá a bá máa mu gàrí, ẹ jẹ́ ká fi bóyá mílìkì, ẹja, ẹyin ká fi mú. Ọlọ́run á ràn wá lórúkọ Jésù. So àwọn natural food Ọlọ́run pèsè fún wa, gbogbo ẹ̀ ló dára. Tuber, they are in categories. A lè jẹ potato, cassava, wọ́n fi ṣe oríṣiríṣi oúnjẹ. Maybe ní ìdánilẹ́kọ̀ọ́ ìjọ mi, àwọn aríkan táwọn potato ṣe lóríṣiríṣi. Rice, àwọn rice ìbílẹ̀ tá a máa sọ pé olókùúta yìí, rice tó dára jù ní. Unpolished rice, yes, unfada rice, this brown rice, very, very good. The only thing that just wash it very well and make sure you remove the stones. They contain a lot of protein and mineral. Let's take it. Millet is very good. Guinea corn is very good. Good for children, good for adults. We can grind it and make mold with it. Ká fi ṣòkèlè. A lè lọ̀ ká fi ṣe ògì. Gbogbo ẹ̀ ni ó dára. Corn náà ó dára. Especially yellow corn. Yellow corn contain protein. That is sulfuric acid contain protein. It's very good. Then ẹ̀wà, legumes and seed, oríṣiríṣi ẹ̀ wà. We have bambara nut, we have groundnut, ẹ̀gúsí, melon tá a máa jẹ náà is very good. Ẹlòmíràn máa ń ní ẹ̀gúsí jẹ. Force yourself to eat it, it's very good. But when you are eating ẹ̀gúsí, don't just eat it alone. Add vegetable to it. Bóyá burú àrí vegetable lè fi sínú ẹ̀. Wọ́n ṣe bitter leaf yìí, ẹ jẹ́ ká gbó, ẹ jẹ́ ká fi sí. And there's another vegetable that I discover on my own explore that is very good. Gúre, ọ̀pọ̀lọpọ̀ máa fojú kọ́mọ̀ ẹ̀ máa ní ọdún máa ní àtàlákà ló jẹ gúre. Gúre is very, very good. It's rich in minerals, rich in calcium, rich in protein, and it digests easily. But the only way you can cook it is that ẹ má fomi sè é bí a ṣe ń ṣe àwọn ẹ̀fọ́ tó kù. Wash it, drain it, ká dàrú. Tó bá ti dàrú, ẹ jẹ́ ká gé kéékèèké. Bí ò tilẹ̀ sí ata, dà sí pot ẹ, fi iyọ̀ kékeré sí i. Another thing that máa sá fún when you want to eat healthy, iyọ̀. Ẹ jọ̀ọ́. Ẹlòmíà máa ní ọ tí iyọ̀ bá ti dùn lẹ́nu nínú oúnjẹ, oúnjẹ yóò dùn. No.
Ẹ má jẹ́ ká máa jẹ iyọ̀ púpọ̀ as adults. Ẹ jẹ́ ká sá fún iyọ̀. Iyọ̀, process of iyọ̀ is chemical. Chemical ló fi process ẹ̀. Ẹ má jẹ́ ká jẹ púpọ̀. If possible, tá a bá lè jẹ oúnjẹ, ká má fi iyọ̀ sí, better. Ká fi irú sí, ká fi crayfish sí, ó máa dùn lẹ́nu. Then ẹlòmíà ní all this season, èmi ní Maggi, Maggi náà, Maggi chicken, Maggi oríṣiríṣi. Yes, if you are cooking commercially, you can add it. But even in your home, don't eat it too much. Somebody make a two confession of Maggi in the system. These are the time that she has house worker, she has cook that cook for her, she doesn't enter kitchen. And she said she just discovered that after a while, she used to feel nausea. A máa ṣe omi kó fẹ́ bì, òun rò pé àrùn ni, òun tí ti àrùn kò lọ, wọ́n ní àbúrò ṣẹ̀ṣẹ̀ lóyún, òun lọ ṣe test, kò sóyún bẹ́ẹ̀, wọ́n ò kó system, wọ́n ò rí kankan. Dókítà wá sọ pé irú Maggi wo ló fi ń jẹun? Ó ní òun ti ẹ̀ mọ̀, torí kò fi dé jì. Ó ṣàlọ, ó lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn, sọ irú Maggi tó ń lò fún wọn. Wọ́n ní pé pot of family soup, tó bá fẹ́ kó pot of family soup, wọn àwọn ọmọ yẹn náà máa ń da Maggi bíi 10, bíi méje, bíi mẹ́jọ sínú pot pé kó lè dùn. Òun náà lẹ́yìn kó jẹ lọ́lọ́kùn, ó dùn, ó dùn. Ìgbà tí àìsàn yìí dé, ó dé stage kan, kò lè rìn mọ́, kò lè breathe dáadáa. Doctor wa sọ pé the concentration of this Maggi in your system is too much. Pé for now, don't eat Maggi, pé we don't have any medicine to give you, but don't eat Maggi for a while. She stopped eating Maggi for one month, for 2 months, ní gbogbo sickness yẹn bó ṣe lọ nìyí. Ẹ wá wo bí àwọn Maggi bó ṣe kọ́lé ẹ̀sìn sí wa lára. So tá a bá máa tiẹ̀ jẹ́, please let it be little. If you can do without it, be better. Let's do it with little, little, little thing in our food so that it will not cause a lot of havoc. So àwọn oúnjẹ tí Ọlọ́run dá fún wa, gbogbo ẹ̀ ló dára, ṣùgbọ́n ìwọ̀ntúnwọ̀nsì àti ọ̀nà tá a máa sè é, òun ló matter. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, plantain ó dára, ṣùgbọ́n àgbàlagbà, ẹ má jẹ́ ká máa fry plantain. You can grill it, you can boil it. Then àwọn ẹ̀fọ́ tí Ọlọ́run dá náà, gbogbo ẹ̀ ló dára. Bitter leaf, water leaf, spinach, okra. Okra yìí náà, ọ̀nà dára o, ṣùgbọ́n ẹ má jẹ́ ká máa jẹ okra láìsí ẹ̀fọ́. Tẹ bá discover pé ẹni tó bá like ilá láti máa jẹ ilá. Ìgbà táwa ní kékeré, tó máa ti ṣe ilá àti àmàlà, ó máa ń wù wá jẹ. Ní gbígbóná la máa kó jẹ. Wọ́n á ti tẹ̀lé wá ti jẹ́ náà inú máa ń wá. Àwọn òtẹ̀ kò ká kò já náà kankan. Wọ́n máa nítorí pé you rush the food, torí kò tètè kó jẹ ní gbígbóná ni. It goes like that, it goes like that. Until when we grow up, I was now wondering, why is that every time I eat ilá, I always have stomach pain? So one day I said, "Okay, let me just add vegetable to it." Mo kàn fi bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀, mo kàn fi díẹ̀ sí i. Bàtí mo jẹ, inú mi ò kò bó ṣe máa ń pè é mọ́. So that's another discovery. Please, when you want to cook ilá, okra, add vegetable. It can be ugu, it can be even ewedu, you can add ewedu to it. And another spinach that is another vegetable that is very, very good again. I talk of gure, water leaf. Ewedu is also another vegetable that is very good. Ewedu aids digestion. Ewedu lubricates system. It doesn't allow food to harbor in our system. So let's take it. God will bless us as we do that in Jesus' name. I talk of protein that we can take, and other thing that it has been discovered alongside through this healthy research. Other food that you can also take once in a while is this coconut water. If possible, let's have coconut water in the house. Do you know when somebody is reacting to drug, ẹlòmíràn tó bá mu àwọn oògùn kan, wọ́n á yóò oògùn fẹ́ lára ẹ̀. Let's have coconut water. Give that person coconut water, rẹ̀ máa wálẹ̀ nílé yìí. Àbí o jẹ́ nǹkan tó jẹ́ pé inú máa ń rún ẹ́ all the time. Wọ́n á ní ìmọ̀ kan tó ń ṣe mí, ẹ bóyá ulcer ni, bóyá kíní kan ni. Take coconut water, it will lubricate it.
To lubricate it. And àwọn tó lè máa ní ulcer náà, stop wasting your money on medicine for ulcer. You have a little medicine around you. Àwọn ewé tó ń pè ní scent leaf, àwọn scent leaf. If you are the side that you have ulcer, early in the morning, just if you cannot squeeze it, let's say it's not too much, just use your finger to squeeze it small. Add milk to it. Add milk to it. Take it early in the morning before you eat anything. You will not experience that peppery in the stomach. Take it regularly, regularly like that, it will stop. If you cannot even do that, take palm oil. Palm oil in a spoon. Those are the heavy research that is discovered again. Palm oil with spoon, take it. Or let's say a child is reacting to medicine or even àgbàlagbà. Títí mọ́ ọlọ́mọdé kárí. Ìgbà mìíràn wà tí wọ́n á ní èèyàn kan jẹ poison. Wọ́n á ní ó jẹ poison. Wọ́n á lọ fi poison sí oúnjẹ. If you discover that there is poison in your food, take palm oil. You will vomit it out and excrete it out immediately. Or you are the type that your body is always heavy when you wake up in the morning. This scent leaf, bitter leaf is very, very good. Even lemon, do we know the difference between lemon and lime? Ṣé àwọn yàtọ̀? Ẹ jọ̀ọ́, ta ló lè sọ yàtọ̀? Lemon and lime. I try to lay my hands on you. Praise the Lord.
Lemon tóbi jù.
Lemon tóbi. Ó ní rọ́ lime kékeré. Yes. Ẹ ọsàn wẹ́wẹ́ kò ní lime. Ara ẹ̀ máa ń dán. Ṣùgbọ́n lemon ó rí ṣùkùṣùkù lára. Wọ́n ṣe rí ṣùkùṣùkù lára ẹ̀, ó níṣẹ́ tó ń ṣe. Tá a bá ti ní lemon náà nínú ilé, ẹ jẹ́ ká squeeze ẹ̀. Yes, ara ò ní máa wúwo. And I will become more active. We will be active. Àyè máa ṣe jẹ̀gẹ̀jẹ̀gẹ̀. Pé ọ̀gá arúgbó kò ní pé kó wá lè kó má wà active. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣọ́ àwọn oúnjẹ tá à ń jẹ. Ọlọ́run á wà lórúkọ Jésù. Then common drink, àwọn omi ẹlẹ́rìndòdò tá a máa ń mu náà, all this chemical drink, sweetened drink, antioxidant drink, èmi ni Five Alive, èmi ni Ten Alive. If it is not the one that is chemical free, we have some that is chemical free. Ẹ jẹ́ ká máa wo content ẹ̀. Tó bá ti jẹ́ chemical free, it's good to go. But if they have, they say a preservative ní kan wà bẹ́ẹ̀ ní kan wà, let's avoid this. When you take it, you may not feel it immediately, but it ó kọ́lé àìsàn sí wa lára díẹ̀ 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 díẹ̀. Before you know, your body will be heavy. Before you know, you have pot belly. Before you know, you have weak leg. You will not be able to move the way you need to move. So ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀ tó ṣàìsàn, Ọlọ́run á bá palẹ̀ àìsàn mọ́ ní orúkọ Jésù. Àwa tá a lè ṣàìsàn, ẹ jẹ́ ká dáàbò bo ara wa. Ẹ má jẹ́ ká kàn máa jẹun ṣá. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Àwọn nǹkan èso tí Ọlọ́run dá lè sọ di ohun mímu instead ká máa mu àwọn sugar carbonated drink yìí. Zobo, gbogbo wa la mọ̀ zobo yìí. Ẹ jẹ́ ká sè é. Ẹ má fi ṣúgà sí o. Tẹ́ bá fi ṣúgà sí, ẹ ti pa owó ẹ̀ yẹn. Ẹ má fi chemical, all this chemical tí wọ́n dà sí ẹ, coloring, don't add it to it.
Pineapple.
If you add it to it, ẹ ti pa owó ẹ̀ yẹn. The natural bó ṣe wà yẹn, natural yẹn kẹ́ ẹ sè é. If you want to add any natural thing, let it be date. Àwọn date àbí èso kéèké tí wọ́n ń dùn yẹn, natural, ẹ lè fi sí. Add ginger to it. Tẹ́ bá ti fi sí, ẹ jẹ́ kó hó. Tó bá ti tutù, ká mú bẹ́ẹ̀. Ẹ lè mú ní gbígbóná gan bó bá ṣe wù í, it depends on the weather. Bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe wá ra chemical nìkan wá ní ẹni nìkan pineapple flavour, nìkan Coca-Cola flavour. Ẹ ti pa owó ẹ̀, ẹ ti dá àìsàn mìíràn síra yín lára. So ẹ má jẹ́ ká fi nǹkan kan sí. Kùnú sákì gbogbo wa mọ̀, a lè fi igi kan ṣe é, a lè fi tiger nut ṣe é, a lè fi àgbàdo kan ṣe é. Àwọn wọ̀nyí náà ó dára fún ara, ó ṣara ní àǹfààní. Tá a bá máa fi nǹkan sí, ẹ lè add potato, dry potato, ẹ lè fi sí kùnú yín. Ó máa jẹ́ kó wú, ó tún máa jẹ́ kó wà nourish.
Ginger tea, ẹ lè ṣe ginger tea. Bí ginger yẹn, ká kàn bẹ́, ká dẹ̀ gé kékeré, ká sè omi ẹ̀, ká máa mú, ó dáa, ó ṣe ara láǹfààní. Coconut water, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan náà, láì fi kankan sí i, ká kàn gé, ká kàn mú, ó ṣe ara láǹfààní. Ọlọ́run dá coconut fún gbogbo gbogbo nǹkan ló fi dá wípé àgbọn coconut jíjẹ, ẹ lè fi yẹn náà ṣe healthy snacks. When we talk of healthy snacks, pé mo fẹ́ panu nínú ilé, ẹ lè fi àgbọn kékeré kẹ roast ẹ̀, kẹ fi ṣe, there's something they call coconut Coconut candy.
Candy.
Ẹ ṣe, ìyẹn náà dára. Ẹ̀pà náà ó dára. Tí ẹ bá ti rí pé iṣẹ́ ẹ̀ jẹ́ nǹkan tó máa affect ojú ẹ̀, ẹ lè ṣe, ó dára. You can boil groundnut, you can roast groundnut. Then àwọn oúnjẹ kan tó wà tó jẹ́ pé ẹni tó bá ti wà ní ipò àìsàn àbó ṣẹ̀ṣẹ̀ ní discover pé ara ń yá, ó lójú oúnjẹ tí èèyàn gbọ́dọ̀ máa jẹ. Ẹni tó wà ní ipò àìsàn tàbí tó ṣẹ̀ ní recover, àwọn oúnjẹ tó yẹ ká máa jẹ, ẹ jẹ́ ká máa jẹ pepper soup. Pepper soup yìí, ẹ lè fi, a máa sọ̀rọ̀ nípa pepper soup, ṣe dandan pé ó gbọ́dọ̀ jẹ́ goat àbí catfish. In any fish can go for pepper soup. Mo sọ lẹ́ẹ̀kan pé ká ṣọ́ra pẹ̀lú ẹran pupa. Ẹ lè fi ẹ̀dọ̀, liver, àwọn abọ́ọ̀dù ṣe àdìpọ̀ ọkọ̀ yẹn, ẹ lè fi ṣe pepper soup. Kẹsẹ̀ ní gbígbóná, kẹfì ginger sí, kẹfì garlic sí. Ẹni tó bá ṣàìsàn wọn kò jẹ, kó máa fún wa. A lè fi ṣe drink. Ẹni tó bá yẹ pé kò ní àyà òbí rìn ni o, torí ẹni tó bá ti gbóòórùn àlùbọ́sà, àyà máa rìn. Ṣùgbọ́n ẹni tó bá yẹ pé àyà òbí rìn, ordinary onions, chop it, blend it, add water to it. You can boil it, drink it, it's good, it flush the system, it also promotes the immune system. When we talk of immune system, we are talking of àwọn organs in the body that fight against diseases. Wọ́n ní wọ́n gba abẹ́rẹ́ àjẹsára láti dáàbò bò wá ká má lè ní àìsàn. Ṣùgbọ́n when you eat all this, you are eating your natural food. Also, if orange is in season, drink plenty oranges. Take plenty pawpaw, pineapple. You can chew it directly, you can turn it to drink. A lè squeeze ẹ̀ ká mú, a lè blend oríṣiríṣi kan ká sọ ní punch drink. When you take it, it's good for the body. It will flush away diseases, it will promote your immune system and your body will be okay. Fún àgbàlagbà ni o, fún ọmọdé ni o, àwọn ọmọdé tí wọ́n sì mọ ọyàn, bóyá you want to wean them, ẹ fẹ́ fún wọn lọ́yàn mọ́ àbí ẹ fẹ́ fún wọn ní agolo mílìkì mọ́, you can prepare pap mixed with so many natural food. You can add soya beans, you can add it to, you can blend your fried fish, you can blend it to it, or grilled fish, or even crayfish, you can blend it to it. You can mash your potato, blend it to it, and it will give them nourishment in the body. So all potatoes are good, both sweet potato, both Irish potato. Turn it to curry, turn it to pap, they are very, very good. Akara, moi moi, they are all good in the body. When you are eating carbohydrate food, please combine a lot of vegetables to it, combine protein to it, combine legumes to it. Don't just eat it alone. God will help us in Jesus' name. And when you are drinking fruit, you can drink natural fruit. Ẹ má jẹ́ ká tán wa jẹ ká máa ní àwọn Five Alive. Ẹ wọ́n ní ọsàn méje, fruit méje ló wà ní ẹ̀rọ ní gbogbo ẹ̀rọ. Chemical, it's just the flavour now. Let's prepare our fruit by ourselves. Tá a bá náà ṣe, you can meet me one on one later, or you can check my YouTube channel, you will see it there. My YouTube channel, you will see it. Bible Foundation is a YouTube channel. You can see some drink that we prepare there. You can watch it and know how to prepare it. Even this egg, egg tá à ń jẹ, oríṣiríṣi ọ̀nà la máa ń gbà sí. You can boil, you can fry, but as adults, I say run away from fried Let's say you want to fry, just scramble. There's a difference between scramble and fry. Scramble, you just need little oil in the pot. Add your pepper, your fish, even meat, you can add it to your egg. Then pour it in the pot and turn it like this. It will turn, it will look like egusi soup. So let's say at the time you don't like boiled egg, you can go for scrambled egg. God will help us in Jesus' name. Then for older people, I think I started with that. Don't go for sugary food. Don't go for food that has no protein. Don't go for food that has no vegetable. Take a lot of vegetable. Let my portion. Say, "I shake away sickness. I shake away diseases." It shall be so in Jesus' name. Because of time, I think we have to stop here. If you have any question, you can ask. Or you have contribution. Yes, ma'am.
Ìbéèrè tí mo fẹ́ béèrè nísìn, ewúro tí ẹ sọ pé a lè máa sè, a lè máa jẹ. But àwọn èèyàn sọ wípé téèyàn bá mú ewúro, téèyàn bá gbó, téèyàn bá mú, pé ó lè ba heart èèyàn jẹ́. Àkọ́kọ́ nìyẹn. Wọ́n ní ẹni tó bá ní BP kò gbọ́dọ̀ máa jẹ àwọn èso kan. Irú àwọn èso tí ò gbọ́dọ̀ máa jẹ, wọ́n ní kò gbọ́dọ̀ jẹ ìbẹ́pẹ jù torí pajápajá. Kò gbọ́dọ̀ máa mu ọsàn jù pé kò dáa. But nígbà tẹ́mi lọ rí àwọn dókítà kan tí wọ́n sọ fún mi ní wípé mi ò gbọ́dọ̀ máa jẹ àwọn nǹkan díndín. Tí bá fẹ́ mu milk, wọ́n ń dákọ̀ milk yẹn fún mi nígbà tí mo lọ. Bí wọ́n ti ẹ̀ ṣe sọ, wọ́n ní káwọn bá mi ra milk yẹn. Àmọ́ nígbà tí èmi tí mo lọ sí hospital tí mo fẹ́ gbóògùn, owó milk yẹn ti ju owó oògùn mi lọ. Mo ní ó dáa, tí bá tún padà wá pé màá wá ra milk yẹn. Mo wá délé, mo wá sọ fún àwọn ọmọ. Àwọn ọmọ wá sọ fún mi pé tí mo bá fẹ́ máa jẹ nǹkan, kí n máa jẹ watermelon dáadáa, kí n lè máa jẹ cucumber àti carrot yẹn. Àtúwájú kí wọ́n láwọn kan tó jẹ cucumber yẹn pé ó gbòdì lọ lára wọn. Ìyẹn ṣẹ̀rù bà mí, kò jẹ́ kí n máa lè lọ ra cucumber àti watermelon yẹn jẹ. Nípa oúnjẹ ọ̀wẹ́, kò ní like ẹ̀bà, torí tí mo bá wà ní oyún pàápàá, kí n tó kílò tó sú, màá jẹ ẹ̀bà tẹ́ márùn-ún. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí nǹkan kan fún mi. Tí n bá fẹ́ lọ bímọ, mo lè máa fọ sọ́ọ̀sì, mo lọ bímọ nìyẹn. Bọ̀gbá tó wáyá, wọn ní kí n máa jẹ díẹ̀ díẹ̀. Bóyá tí mò ń jẹ lẹ́ẹ̀kan, kí n máa jẹ bí ẹ̀ márùn-ún. Mo gbà yẹn. Pẹ̀lú nígbà tí mo wá ní BP yẹn, wọ́n wá sọ fún mi pé kí n má máa jẹ ẹ̀bà yẹn mọ́ rárá. Tàbí tí n bá fẹ́ jẹ, kí n máa ṣe ilá àtẹja gbígbẹ, kí n má jẹ ẹran rárá. Mo tiẹ̀ ti mo gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn dókítà wa tó sọ fún mi wípé kí n má jẹ ẹran o, kí n sì má jẹ turkey. Àmọ́ kí n máa pa adìẹ ààyè, pé adìẹ ààyè dáa láti máa jẹ fún mi. Ó máa fún mi ní body tó dáa. Pẹ̀lú bó ṣe wá gbọ́rọ̀ ewúro ní èní yìí, torí mo like ewúro. Ó lè mi èmi má jà lọ tí n bá wá sí pàdé bí ojoojúmọ́, àfi èní nìkan ni mo lè sọ pé mi ò tí ì já ewúro. Inú mi wá dùn lórí oúnjẹ yẹn. Ṣé tá a bá ṣe ewúro yìí tó bá pọ̀, ṣé a lè máa fi jẹ àmàlà ká tẹ̀ fi ẹ̀bà lẹ̀? Torí pé tí mi ò bá rice yẹn, oúnjẹ àfiṣeré ni fún mi. Ìbéèrè mi náà nìyẹn. Àti ìbẹ́pẹ yẹn tí a ní yóò tètè pajápajá máa pọ̀ sí.
Praise the Lord. The Bible says some people die because of no knowledge. We will not die of no knowledge in Jesus' name. No, this food that God has created, àwọn oúnjẹ tí Ọlọ́run dá fún wa yìí, fún wa, ó dá fún gbogbo wa ni. Ṣùgbọ́n ẹlòmíì máa ń rí àti oúnjẹ.
Omi lásán, ẹlòmíì tó bá mú, ó lè gbòdì lára ẹ̀. Ẹlòmíì máa rush omi kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀, kò ní ṣe ní kankan. Tẹ́lòmíì bá dánwò, ó máa lulẹ̀ ni. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn oúnjẹ tá à ń jẹ yìí. Tẹ́ bá rí pé bóyá ẹjọ́ oúnjẹ kan ó rí láti lára yín, ẹ má jẹ. Kì í ṣe pé wọ́n ní wọ́n pé there is a lot of heresies, a lot of àwọn àhesọ tó pọ̀ káàkiri. Táwọn èèyàn kan máa sọ pé wọ́n sọ pé wọ́n sọ pé, gbogbo ẹ̀ kọ́ ni ó rí bẹ́ẹ̀. Tí ẹ bá jẹ ìbẹ́pẹ, tí ẹ bá jẹ, ẹ má jẹ ẹ̀kọ́ ni, ẹ wò lágọ̀ọ́ ara yín, báwo ló ṣe rí lára yín. Tí ò bá ti ṣe nǹkan kan lára yín, ó bá yín lára mu ni. Ṣùgbọ́n tó bá ti ṣe nǹkan, kò dára. Ẹ bẹ́ẹ̀ náà ni àwọn this western drug tá a máa mú, medicine tá a máa mú. Wọ́n ṣe ní ibuprofen tó máa ń gbọ́ pain sharp sharp. Ẹlòmíì tó bá mú, ó máa result in heartburn. Àyà máa ta immediately. Ẹlòmíì tó bá dẹ̀ mú, nǹkan kò ní ṣe, ara ẹ̀ máa jí pépépé. Bẹ́ẹ̀ náà ni àwọn oúnjẹ tá à ń jẹ. Ẹ jẹ́ ká máa ṣọ́ àwọn oúnjẹ tá à ń jẹ àti nǹkan tó máa fi àyíyàn sí mi. Ewúro yìí, wọ́n ní ẹlòmíì náà máa ń rí láti ewúro. Tẹ́ bá rí pé you are the type, ẹ má jẹ o, ẹ má jẹ. Ṣùgbọ́n tẹ́ bá rí pé ẹ jẹ díẹ̀, kò ṣe yín nǹkan kan, ó bá yín lára mu nìyẹn. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ jẹ, tẹ́ bá mọ̀ pé ẹ láti nǹkan tó korò jù, ẹ lè gbo kíkorò ẹ̀ kúrò níbẹ̀. Kẹ́ gbo kíkorò ẹ̀ kúrò níbẹ̀ kẹ́ tó fi ṣe oúnjẹ. Kò sí oúnjẹ tẹ́ lè fi sè. Ẹ lè fi sínú stew, ẹ lè fi sínú ọbẹ̀ ilá, ẹ lè fi sínú ọbẹ̀ ẹ̀gúsí, ẹ lè fi sínú ọ̀gbọ̀nọ̀, kò sí nǹkan tẹ́ lè fi ṣe. Ṣùgbọ́n any food tẹ́ bá ń sè, ẹ jẹ́ kí protein tó máa wà nínú oúnjẹ yín. Mo sọ tẹ́lẹ̀ pé kì í ṣe gbogbo ẹ̀ náà ni ẹran chicken, màálù, no. Ordinary crayfish tó ṣe kéré tó yẹn is heavy enough to give us protein that we can obtain in chicken. Ẹ tó jẹ chicken, ó jẹ protein. Ẹ tó jẹ crayfish náà nínú ọbẹ̀, ó jẹ protein o. The only thing ni pé a lè má rí nǹkan chew. Lest I forget. Another thing tí ó yẹ ká máa sá fún, òun ni pọ̀nmọ́. Pọ̀nmọ́ dára o. Ẹ̀kọ̀ọ̀kan a lè fi chew ẹni. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé kò sí nutrient kankan nínú pọ̀nmọ́? Ẹ mọ̀ bẹ́ẹ̀ lẹ́ jẹ́. Praise the Lord. Tá a bá máa jẹ pọ̀nmọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí crayfish ó wà nínú ọbẹ̀ wa. Ẹ lọ crayfish, ẹ lè lọ, ẹ lè má lọ kúná, ẹ lọ, ẹ dà sínú ọbẹ̀ tẹ́ ń jẹ. So kẹ́yìn pọ̀nmọ́ pọ̀nmọ́ yẹn, so that ẹ bá ti jẹ pọ̀nmọ́ yẹn, ẹ máa jẹ protein pẹ̀lú ẹ̀. But ẹ má dá pọ̀nmọ́ jẹ o, torí pé collagen lásán ni pọ̀nmọ́. Collagen, gelatin, gbogbo ẹ̀ wà ní pọ̀nmọ́. Àwọn tí wọ́n bá sọ gelatin, àwọn starch tó máa ń fà, àwọn náà pè ní gelatin. Nǹkan tó ń fà báyìí, tá a bá wá kó jẹ, ẹ mọ̀ pé kò ní digest in our system. A lè ní pé gbogbo oúnjẹ tá a bá ń jẹ, ká máa make sure pé ó digest. Tó ń jẹ ò bá digest, kò ṣiṣẹ́ kankan lára o. Mo sọ lẹ́ẹ̀kan pé iṣẹ́ mẹ́ta ni gbogbo oúnjẹ tá à ń jẹ ń ṣe. Ó fún wa ní okun àti agbára. Ó jẹ́ kí ara dàgbà fún àwọn ọmọdé. Ó lè jẹ́ kí gbogbo àwọn cell tó ti kú nínú ara wa, ó jẹ́ kó sọjí padà. Ó dẹ̀ tún máa ń dáàbò bo àwọn àìsàn lára wa. Tá a bá wá jẹ pọ̀nmọ́ tí ò digest, kí ló máa ṣẹlẹ̀ síkùn wa? Ó tún máa dá àìsàn sí wa lára nì. So ẹ jẹ́ ká máa yàgò fún àwọn oúnjẹ tá a bá ń jẹ, ká lè máa ṣọ́ra fún oúnjẹ tá a bá ń jẹ. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ìgbà mìíràn wà, yes sir.
Thank you very much, ma. Thank you very much, ma. Please, at what age, as an adult, at what age can we stop eating egg?
Egg is suitable for every age. It depends on the method. I told you. Method of cooking that vary. If you are an adult, you don't need to fry your egg. Then you can poach it, you can boil it, you can scramble it. It's good for the system. Ṣé rí ẹyin àti milk, gbogbo age ló lè jẹ. Gbogbo age, all ages. Mistake tí ọ̀pọ̀lọpọ̀ bá ń sọ nípa àwọn àhesọ ẹ̀, wọ́n ní pé àgbàlagbà ò yẹ kó jẹ. I know of one adult back years, he was 60 years then.
Gbogbo oúnjẹ tó bá ti jẹ kò ní digest, kò ní digest pẹ̀ tó ṣe ò bá lè digest, àìsàn mi ló máa dé bá lára. So doctor advise him, boil your egg, but don't boil it hard. Ṣé àwọn tí a bá ṣe ẹyin half done, tí o ẹ̀yà pọ̀ tí o kò lè kankan, ó kàn hó kí yolk àti albumin yẹn kó kàn kóra jọ. Wọ́n ní kó máa jẹ ọkàn in a day. Ó lè bẹ̀rẹ̀ sí jẹ one in a day, àwọn mi sí. Ìgbà míì ó máa jẹ fruit sí. Báyẹ̀ bẹ̀rẹ̀ sí yá padà ní báyẹ̀ bẹ̀rẹ̀ sí yá padà. Ó di pé gbogbo àwọn oògùn tó ń mu òun wọ́n mọ́. Even presently, bá a ṣe sọ̀rọ̀, I have aged mother. She was as at last year, she was maybe 86 or 87 as at last year. Màmá tí mò ń sọ̀rọ̀ yìí, ara wọn strong ju tèmi lọ. Ẹ bá ní wọ́n sáré bẹ́ẹ̀, wọ́n sáré. Wọ́n á ní mọ̀mọ́ ìjọ kí ẹ máa ń jẹ. Kí ni oúnjẹ tẹ̀ ìjẹ tó? Ọmọ ní kó kun step èyí tí èmi máa kẹ́sẹ̀ lẹ́yìn ọ̀pọ̀ màmá ti kun step ló ti sọ̀kalẹ̀. Ah, kí lẹ máa ń jẹ? Màmá ní every morning tó máa ti jí, ewúro yìí máa lọ síbẹ̀, ó máa já, ó máa jẹ, ó máa mú sí. Pé ìgbà míì tó wà lọ́wọ́ tó sùn, ó máa ṣe bẹ́ẹ̀. Ṣé gbogbo àwọn èso, àwọn vegetables bitter yìí, tá a máa sọ pé it's bitter, I don't want to take it. They are the one that is good, valuable for the system. Ẹ wo àwọn ewúrẹ́, ẹ wo àwọn àgùntàn, ṣé àwọn ṣóúnjẹ ni wọ́n ṣóúnjẹ? Ewé lásán wọ́n ń jẹ, wọ́n dẹ̀ strong, wọ́n lọ tútù. Wọ́n fẹ́ bímọ wẹ́rẹ́ náà bímọ. So àwa náà, táwa jẹ́ ènìyàn tí Ọlọ́run make to have dominion over everything God has created. Why are we killing ourselves? Why are we using our money to kill ourselves? Ẹ jẹ́ ká máa jẹ àwọn nǹkan tí Ọlọ́run dá, ó dá fún gbogbo ètò wa ní fún ara wa ní. Ọlọ́run á ràn wá lórúkọ Jésù. Before I round up.
Praise the Lord. Yeah. It's just addition to what the question was asking. Wọ́n sọ̀rọ̀ nípa ewúro wípé bóyá wọ́n sọ pé kẹ́nìkan bá mu ewúro kí lè máa ṣe àbí nǹkan. Yeah, ewúro ó ní brimonidine lára. Bí a bá squeeze ewúro pẹ̀lú efinrin fún ẹni tí ìfúnpá ìka, brimonidine yẹn á fa ìfúnpá, á fà wálẹ̀. Kíní tó wà lára efinrin ènìyàn lè sùn. So ṣùgbọ́n ẹni tí ìfúnpá ẹ̀ bá lọlẹ̀ tó low, wọ́n lè pè ní hypotension, kò gbọ́dọ̀ jẹ ewúro, kò gbọ́dọ̀ máa lo ewúro. Ṣé ẹ mọ̀ pé mo sọ pé kíní kan wà lára ẹ̀ tó máa ń fa ìfúnpá wálẹ̀? So ìfúnpá ẹ̀ lẹ́lẹ̀ already wálẹ̀ lọlẹ̀. So tó bá wà mú ní àpọ̀ wà lọlẹ̀. Ní ìgbà kan àgbàgbà kan lé wa wọn ní ẹ jogojogo, a máa squeeze ewúro bí competition ni. Tó o bá lè mú àgbà ẹbí ọ̀lẹ àgbà ẹbí gbogbo aṣáà fún alálejò ìjọ yẹn nílé, òun náà ló náà máa mú bí mo lè gbé nìyẹn tó mú sí fẹ́lẹ̀. Àwọn sáré àwọn sí lára orúkọ ẹ̀ à ń gba olóòtú wa mo lẹ́bi mo ní kíní kan mu. Àwa later discover wípé ìfúnpá ẹ̀ ó lóògùn, kódà kò bá gbàgbé lọ́yún. So ẹni tí ìfúnpá ẹ̀ bá low, tó má tẹ̀ try, ó má try finger ẹ̀ around the ewúro rárá, ó tó kú lẹ̀. Kò tí ìfúnpá èèyàn bá ga, tó bá ń jẹ ewúro, tó kíní tó dápọ̀ ẹ̀ tó rà ewúro, a máa fà wálẹ̀. Ó tẹ̀ wá better kéèyàn máa squeeze, kéèyàn máa gbó pẹ̀lú efinrin tí mo sọ yẹn, ẹnìyàn á lè máa sùn. Then efinrin kúkú ní nǹkan tó ń take care inú generally. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
So to round up, ní orí gbogbo ẹ̀, wọ́n ní ká máa ṣe exercise. Má jẹ́ ká máa jókòó tẹ̀tẹ̀rẹ̀ ká tó lọ sí pé ká ṣe exercise ní ṣókí. Short exercise, mommy and daddy, ẹ dìde ẹ ṣe exercise. My head, my shoulder, my knees, my toe, my head, my shoulder, my knees, my toe, my head, my shoulder, my knees, my toe, they are belong to Jesus. Exercise another time. I want you to run on the floor.